Táwa bá ń sọ pé òṣèlú dirty game ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wí, dirty game kọ́, game tó mọ́ ni. Àwọn tí wọ́n ń gbà, àwọn tí wọ́n ń play rẹ̀ ni wọ́n dirty. Ẹ mọ̀ pé òṣèlú, mo ti ń jẹ́ òṣèlú ni àwọn kan tá a kó jọ pé ẹ máa bá a mójútó nǹkan báyìí, gbogbo ò lè máa ṣe lẹ́ẹ̀kan náà. So òṣèlú tí à ń ṣe tá a fi ní mùmíní lè ṣe, àwa la ní àwọn kan wà, wọ́n sàn kówó jẹ, wọ́n sàn jẹ́wọ́ ni, wọ́n sàn gbàná owó ni. Ẹ tó ṣe pé ó wá gbọ́ lóun gbọ́, tó gbà pé ayé ìbíntín ni, ayé ò jẹun pa, tó bá débẹ̀, ìṣe tí ó ṣe yóò lápàlá rẹ̀. Asára àwọn tó yóò tiẹ̀ jẹ́ àfa ńláńlá tí wọ́n ṣe òṣèlú lọ, àwọn Aminu Kano ṣe, àwọn àbá Awólọ́wọ̀ ṣe, àwọn Sardauna wọ́n ṣe, bàbá Bauchi, Tafawa Balewa wọ́n ṣe. Wọ́n bà ayé jẹ́, wọ́n bà ayé jẹ́. Tó bá ṣe pé àwọn bà ayé jẹ́, Nàìjíríà ò tẹ̀lé dàgbà débi tó dàgbà dé pàápàá. Kò sí ẹni tí ó wà nípò ọlá nígbà tá a fìyà sórí àtàn ni yóò fara kó ìgbẹ́, bí ò bá tẹ tútù, Bí ò bá tẹ tútù, yóò tẹ gbígbẹ, ṣùgbọ́n yóò sẹ́pẹ́rẹ́ sí tàwọn tí ò tiẹ̀ dọ́lọ́mọ rárá ẹ̀.
Yóò fara kó gbọ̀nsẹ̀.
Ó yẹ gbogbo àwọn ẹgbẹ́ Islam tá là ń dálẹ̀ yẹn, kì í ṣe ká mọ hó yànmùyànmù lásán. Ó yẹ ká lè nínú Ansarudeen pé ìwọ, gbogbo ẹgbẹ́ wa á dìbò fún ọ lọ sí House of Rep. Múnú NASFAT, ká mú kọ̀rí àwọn tá a jọ ṣe alàlà ìlà ìlàlà, á wà wò ó bí ó lọ bójú ẹgbẹ́ wa jẹ́ lọ́hùn, tí ó dán, tí ó lọ dára àwọn tí wọ́n jọ ń ṣe wàhálà yìí, àbí yóò rántí ọ̀nà tá a gbàgbé ń wọlé. Ṣé àṣẹlẹ́sọ̀ṣèlú àjọ ní gbogbo ẹni tá a bá kọ́ tí wọ́n lọ́rùn, tí wọ́n bá bàjẹ́ tán, sáà náà nísìnyí ni.